Ni. Akọ̀fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwa gangan ni kì í ṣe dọ́mí. Olú olówó ògẹmọ lèmi jẹ́ Arẹjà Mr Portable Bọ̀sùn ọmọ Yankee ó dé ó wọlé kanlẹ̀ kó sílé alájì ìbà ẹ lọ́jọ́kọ́jọ́. Ìgbà tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́ Ṣẹ́gun Ògúngbè kó sílé wọlé.
Kó sílé dé o.
Èé.
Kó sílé kó wọlé.
Kó sílé kó wọlé.
Kó sílé kó wọlé.
Èèyàn ní kó sílé. Bàbá.
Kó sílé kó wọlé straight o. Bàbá.
Ó dáa. Akànṣe kọ́kọ́ kí ẹ̀yin èèyàn wa pé ọkú ilé àti dé èmi gangan ni olú olówó ògẹmọ kì í ṣe dánmí. Mi mọ̀ bóyá ẹnì kejì mi gangan ni.
Tó bá fẹ́ kémi kí wọn nínú máa kọrin ni.
Ok now.
Máìkì wo ló ṣiṣẹ́ jù méjèèjì?
Lo tọwọ́ mi yìí sódà àwọn èèyàn á gbọ́ ẹ ní. Ọ̀ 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 gbogbo ẹ̀ ló ṣiṣẹ́ dáadáa.
Ẹ jẹ́ ká lọ. Ẹ kú òwúrọ̀ ọmọ wa nílé ìwé.
Ẹnjìníà ẹ̀sà ẹ kú òwúrọ̀ olùkọ́ wa kú àbọ̀ o.
Ẹ kú òwúrọ̀ ọmọ wa nílé ìwé.
Yẹ̀sà ẹ kú òwúrọ̀ olùkọ́ wa kú àbọ̀ o. Àlàáfíà ló wà olùkọ́ wa kú àbọ̀ o. Àlàáfíà ló wà olùkọ́ wa kú àbọ̀ o. Ìṣà bẹ́ǹsì, ìṣà bẹ́ǹsì. Ìyá wa ní ká kí ọ, bàbá wa ní ká kí ọ, báwa bá ti ṣẹ̀ kó kọ́ wa. Yes sir. Yes sir. Hey, ìwé kọ́ni lọ́gbọ́n, ìwé kọ́ni lóye, ìwé débi dépò ọ̀la. Láyé o, ènìyàn tó kà tó ṣe ìtọ́jú. Ẹ̀dá tó bá fẹ́ láyé, tí kò lè kà tí kò lè lọ. Lásánlásán nìyẹn wà láyé, ẹni tó kù sàn tó kọ òsàn, ó rọrùn o.
Ó kà wá tú. Ee, èjì níta. Èjì níta. Èjì níta. Ẹ̀ta níta. Ẹ̀rin níta. Àrún níta.
Ìwé lọ́mọ mi máa kà ó.
Ee, ìwé lọ́mọ mi máa kà ó.
Ìwé lọ́mọ mi máa kà ó fi dájọ́. Ìwé lọ́mọ mi máa kà á fi sórí ire. Ìwé lọ́mọ mi máa kà ó.
Ìwé lọ́mọ mi máa kà ó. Ìwé lọ́mọ mi máa kà ó. Ìwé lọ́mọ mi máa kà á. Ìwé lọ́mọ mi máa kà ó. Ìwé lọ́mọ mi kàkà kò ní ta tẹ́tẹ́ kí o wí. Ìwé lọ́mọ mi máa kà kò ní ní dòdò o. Ìwé lọ́mọ mi máa kà ó. Epa! Brother mi, kò ní bàjẹ́ wá sí i.
Happy birthday to you. Arọ́pò.
Ó yá ayé ńlá. Ẹ̀yin guys, ó yẹ ẹ wálé padà, ẹ wálé, ẹ wálé, ẹ wálé. Ìṣọ̀lá Arógun ṣe ọjọ́ ìbí, àwa bá gé àkàrà ọjọ́ ìbí, adẹ̀wà lùlù fún jó, bó tilẹ̀ jẹ́ pé Ṣẹ́gun ń pè. Àti gbàgbé pàwa ò kì í ṣe onífújì bíi tarógun, adáǹkọ gbogbo ẹ̀ mọ́ra wọn.
Àwọn ọmọ.
Ẹjọ́ tó bá ní Musa, adáǹkọ ni. Àmọ́, adáǹkọ lọ.
Mo sábà pé a máa stress àwọn onílù yẹn, wọ́n sàn lé wa mú máa.
Àwọn náà fẹ́ gbẹ̀mí wa, àwọn náà fẹ́ gbẹ̀mí wa, wọ́n gbé wa sáré, bẹ́ẹ̀ làwa náà bẹ́ tẹ̀lé
Ẹ àwa náà dúró.
Ó dáa, arógun, ṣé àkàrà ọjọ́ ìbí wà tá a máa gé? Arógun dà? Ẹ ti gé, ta ló ní kẹ́ gé? Àṣẹwó lẹni tẹ́ fi gé? Wèrè ológe.
Idiot lélẹ́yìí o.
Ó dáa, kó má bàa dìjà wèrè kan ló gé. Inú ló bí mi náà. Kéèkì tí mo torí ẹ wá bí, ẹ ti gé, ẹ ti jẹ tán. Irú wàhálà wo nìyẹn? Ókè, tó bá rí bẹ́ẹ̀. Ha! Ṣẹ́gun pè.
Kí ló fẹ́ ra?
Bọ́mọdé bá débi ẹ̀rù, ẹ̀rù á bà ó. Ibo la ti máa mú ètò alẹ́ yìí báyìí? Ẹ́ ṣé gbogbo ẹni tó jókòó ló rẹ́rìn ṣá? Torí tẹ́lẹ̀ mi bá jókòó tó bá lè kú àlùmọ́ tó ń bínú o. Wọ́n lè kó òwe ẹ̀yìn wèrè ẹ̀ bọ́lẹ̀. Owó òjá dúró bẹ̀. Ẹ bá ń da àlùbọ́lẹ̀ máa kíkó sílé. Àlùjọ méje òun nìkan ṣoṣo lónìí.
Àlùjọ méje yẹn.
Ọ̀tọ̀ọ̀tọ̀ kó sílé nìkan lónìí.
Má ṣe ìgbà tó Àlùjọ méje fẹ́yàn kan.
Ẹni tó bá tún kò ní ìdá. Ṣẹ́gun ògùn pè.
Má lè jó.
Ṣé wọ́n bí?
Ọmọ ìwà sẹ́kùn yín gidi ni o.
Yínníyínní kẹ́ni lè ṣe mí.
Ok.
Ìgbà tí mo dáhùn tí bá mi ò kà á lẹ̀ kó sílé ló gbé.
Ok.
Mo mọ tí mò ń sọ mi lẹ́yìn. Ọ̀sẹ̀ sọ́lẹ̀ ẹ̀ pa ẹ wọ́n náà yìí. Wọ́n wọ̀ mẹ́tọ́. Ẹ̀ ẹ̀ ọ̀sẹ̀ lọ́wẹ́ orí ìyẹn tó wà. Àwọn lè máa ń bèrè fún. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀ nọ́mbà 2. Àlùjọ kejì ọ̀rọ̀. Ẹnìkan kú junction.
Nọ́mbà 4, abẹ́ ẹ̀sìn wọn. Oya, àyàn kò fi. Ẹlù karùn-ún, ẹlù karùn-ún, ẹlù karùn-ún. Oya, ẹlù kẹfà, ẹlù kẹfà. Mi ò ní mú tí mo fi yó. Oya, ẹlù keje, ẹlù keje, ẹlù keje. Ó ní ìlú ìwé ìlú keje. Wọ́n ti lù kẹwàá. Wọ́n ti yá. Ó yá wálé.
Àrèjà.
Ẹ́.
Àrèjà.
Wo.
Àrèjà.
Mo ń dẹ́ lóhùn.
O disappoint me.
Kí ló rí?
Nígbà tó bẹ̀rẹ̀ sí ní disturb àwọn onílù.
Ẹ.
Ẹlù kẹwàá, ẹlù keje.
Ìpè yìí pọ̀.
Ẹlù ṣe kíní kan. Nígbà tó wá sọ wípé kán lu last one ló fẹ́ jó, ṣé tó fẹ́ jó náà ní tó torí ẹ̀ disturb wọn látàárọ̀?
Irọ́ o. Wọ́n gbà bí tí mo rò kàn máa gbà nù. Wọ́n gbà bí tí mo rò kàn máa gbà. Ó sábà pè wo mádàbílámù mádàbílámù ọlọ́run dídẹ́ lámú. Wo ẹ mọ tó ṣẹlẹ̀. Mo ní ẹbọ kan lẹ̀ tí mo fẹ́ sáré jẹ. So káwọn kan mi ṣe máa lọ ná. Ṣùgbọ́n kó tó lọ bá mi gbowó lọ́wọ́ ọ̀yà.
Jọ̀ọ́ má bínú.
Máa gbowó lọ́wọ́ ẹ aṣẹ́wó wèrè ni ẹ. Sórí owó tí kò fi lé mú ẹ lẹ́ẹ̀kan. Ń tán fi irú ẹ̀ ṣe ni àwa nà sókè báyìí. Ẹni tó bá tún máa fún wa lówó kó lè mọ̀ pé irú ẹ̀ ni. Bọ̀dà tó lé fún àìsí yẹn, ọ̀gá wa ni wọ́n gbowó wa. Ìgbà tá a máa kó lọ́dẹ́kùtà, Ṣẹ́gun pèlè oníkíyàwó òun dọ̀bẹ̀ nù. Èmi gan oníkíyàwó dọ̀bẹ̀ nù. Ọlọ́run ṣe yàwó òun kó sílé ló fẹ́ fún mi. Kó sílé ló fẹ́ yàwó òun fún mi. Óyá óyá óyá, odindi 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 ni mo fẹ́ o. Ńlá ńlá ni ẹ kó yàn mi. Ńlá ńlá ni ẹ kó yàn mi. Ṣàngó gbà ní ojú mi òtó òtó. Ńlá ńlá ni ẹ kó yàn mi. Ńlá ńlá ni ẹ kó yàn mí. Ṣàngó gbà ní ojú mi òtó òtó. Ẹ wálé, ẹ wálé, olórí burúkú ni ẹ sàfẹ́ pa mí lẹ́nu. Ẹ lè lu bí ẹ̀jẹ̀ yìí pọ̀. Oyè ọdún dé. Gbogbo ọmọ tí ló jẹ ẹ̀ka ẹ̀ka gidi. Ó bá tọ́jú olóògùn. Ó bá pọ̀ láàbọ̀ kára ní adé. Ojú wọn wọ́n kàkó. Wọ́n kàkó. Ẹ wálé. Gbogbo wa kò ní ṣe. Ṣé torí owó ni o?
Àrèjà. Àrèjà. Olóòtú ìmọ̀ ọtí.
Ẹ
Mo sọ pé òtí ìmọ̀ ọtí. Mo dẹ̀ ti ṣe báyìí. Olóòtú ìmọ̀ ọtí.
Mi ò mú tíì.
Mo ṣe báyìí. Má mọ ọtí bí o.
Ah.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe. Mo wá sọ pé ọdún ní ọdún eégún, mo sọ pé àjọ̀dún eégún, ọdún eégún o.
Ṣẹ́gun pè lẹ́nu fọ́ ẹlẹ́nu. Ṣẹ́gun fọ́ ẹlẹ́nu. Tí agbóta wà yìí, tí ẹni tó ń lékún lé wọn ò wà pé 50 pè mí lọ́mọ àlè. Ẹ má ti ju òun ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí kọlà. Gbogbo ọmọ eléégún tó wà bẹ̀rẹ̀ wọ.
Àmọ̀ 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 àmọ̀.
Ọmọ eléégún wà.
Ọmọ eléégún.
Àwọn kan tún lẹ̀. Àwọn ẹ má lẹ̀ ẹ nọwọ́.
Akọ̀ bí àwọn ọmọ eléégún pọ̀ bí àmọ̀.
Ọ̀jẹ̀ ló lò kéde. Bàbá wọn ló lè.